Ó ti dé, oṣù tuntun tún bá wà láyé, ó ti dé, ó ti dé, oṣù tuntun tún bá wà láyé, ó ti dé. Àní ìyá Olódùmarè, ilé Olódùmarè, ọba tí pani mọ́ níbi gbogbo, ilé Olódùmarè, àgbàlagbà oyè, ọba tó tẹ̀lé bí ẹni tẹ́ni, nkábíyèsí tọ́ta sànmọ́ bí ẹni taṣọ, àgbàlagbà oyè. Mo nílò oṣù tuntun bí kúkú ṣàgbára wa, ṣùgbọ́n tirẹ̀ ni Olúwa ọba ìláyò ń ṣe bí wọn náà ló sọ wa, ebi wọn náà ló pa àwọn ǹdọ̀sùn tuntun bí àwọn bá sì rẹ̀ ní èwo la lè dáṣẹ ẹbí mi náà. Mo lólódùmarè, ṣe bí wọ́n ní onílọ́sùn kẹjọ bẹ̀rẹ̀. Mo ní gbogbo yín pátápátá, mo kíkọ́ oṣù tuntun. Onílọ́sùn kẹjọ bẹ̀rẹ̀, èrò wa ní rere kọ́ mọ́ jọ. Mo lérò lábí tọ́ta rò sí wa kọ́ níjọ́ lọ́lá Olúwa ọba ìláyò. Èmi màmá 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 ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Olódùmarè, ọba léwí lè ṣe, ọba dàgbà wọ́n pàrọ̀ òye, Olódùmarè.